ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ọpẹ́ tí a dú fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tó sórí ilé tó ṣe ká ní pé ọmọ ìdí ènìyàn ò lè ká fún, ọba tó tọrọ àlékún oore kí ẹrú kó máa wà lọ́dọ̀ tòun, tó wá gbégbá ojú ọ̀nà ọpẹ́ dídá síwájú ọba náà. Gbogbo ẹni tó bá ti mọ orí Ọlọ́run lóore tó sì ń dúpẹ́ fún Ọlọ́run ọba gbogbo ojú ọ̀nà tí ẹ̀sìn fi sọ̀rọ̀ ọpẹ́ gbà, ọba wa Allah subhanahu wa ta'ala, Ọlọ́run a sì máa dúpẹ́ padà fóun náà. Àpẹ́ Ọlọ́run ọba dúdú òun náà ni kó wá ṣàlékún orí fún. Ọmọ wa Ọlọ́run pàwà lọ sí, wá dá ọpẹ́ fún wa lórí rẹ̀. Ó mọ̀ ń pàwà náà la fún ẹ, ó sì wá ń yìn wá lórí funfun. Ọwọ́ Ọlọ́run ọba tó ṣàlékún báyìí fún ẹ. Òun náà làwa náà fi ń kí Ọlọ́run, la fi ń yin Ọlọ́run, la fi ń gbé títóbi fún, la fi ń ṣàfọ̀mọ́ rẹ̀ látara Oore tó tóbi tó ṣe fún wa, torí gbogbo èyí tó ṣe fún wa lóore kò sí èyí tó kéré ń bẹ o. Èyí tá a wá ń wò pé sórí lèyí, òun làwọn kan yan náfìlà nítorí rẹ̀, ni wọ́n ń gbàwẹ̀ nítorí rẹ̀, ni wọn ò lè sùn lọ́sàn-án, wọn ò lè sùn lóru látara rẹ̀, tí wọ́n sì tí ì rí náà ni. Gbogbo èyí tọ́lọ́hun ṣe fún wa, oore ńlá ni tá a sì mọ́ lórí. Èyí tó wá tóbi jùlọ, òun náà lórí ẹ̀sìn tí Ọlọ́run ní ohun tá a wá ṣe láyé, eré nǹkan tí Ọlọ́run dá tó dá wa sí, tí ò ní awáyé ká sì ṣe máa lọ́wọ́ ẹ̀sìn kí ńgbà ń bọ̀ wá, ó ní awá pẹ̀lú ẹ̀sìn. Tá a bá ti wá dáyé yìí náà, ẹ̀sìn náà ní ká sì mójútó. Àtọlọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run mọ́jà á máa padà sí ibú gbogbo ojú ọ̀nà kọ́nà wọn fẹsẹ̀ wá fi ń rinlẹ̀ sójú ọ̀nà òdodo yìí. Gbogbo ohun tá a nídìí tá a fi ṣẹ̀sìn wa, tẹ̀sìn wọn ó fi tè níwájú Ọlọ́run tó fi jẹ́ ẹ̀sìn mímọ́. Àbí ọba wa Allah, aláàánú wa, ọba tá a yìí béèrè lọ́wọ́ ẹ̀ ń gbà míì tí sì ń ṣe fún wa, èyí tá a tó wá béèrè fún náà, Ọlọ́run mọ́sá jẹ́ kí kó tẹ̀ wá lọ́wọ́. Tó bá wá tẹ̀ wá lọ́wọ́, Ọlọ́run jẹ́ wúlò fún Ìsìláàmù lára wa, aláìpé méjì ọba wa. A tọrọ fún olùkọ́ wa àgbà, ẹni tí Ọlọ́run bá gbé dìde ní ìkẹ́ fún gbogbo ayé, dúdú ni, funfun ni, ọkùnrin ni, obìnrin ni, ẹ̀dá abẹ ní, àlìjánu abẹ ní. Ọlọ́run ṣe ànábì ní rahmatan lil alamin, ó sì ní ìkẹ́ fún gbogbo ayé. Gbogbo ohun tó bá sì ti jẹ́ ìkẹ́, á mọ̀ pé ànábì á máa ó ti sáré ẹ̀ ní fáwọn àtàjà àlè ń máa rẹ̀, kì í sàwọn la béèrè fún, òun náà ni ó ti tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá sì ń yọ̀ǹda ẹ̀ fún lórí pé kí ẹ̀sìn wa kó lè rọrùn fún wa, ìgbésí ayé wa kó lè dùn, kó lè núyìn níbi àlámọ̀rí ẹ̀sìn wa. Kọ́lọ́n bá ní sàlékún ìkẹ́, ó sì bá ní sàlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn aya rẹ̀ tí ń jẹ́ àwọn ummahatul mu'minin, tí wọ́n ń ṣàwọn àyà mu'minin, Ọlọ́run mọ́sà sàlékún ìyọ́nú wọn. Àwọn ọmọ Ànábì sallallahu alayhi wa sallam, kọ́lọ́n bá ní sàlékún ìyọ́nú àwọn sàhábà, kó sàlékún ìyọ́nú fún wọn. Gbogbo àwọn tí wọ́n mójútó síláàmù lẹ́yìn àwọn sàhábà, àwọn tàbíùn, Ọlọ́run sàlékún kẹ́ àwọn tó wá lẹ́yìn tiwọn náà, sàlékún kẹ́ wọn. Gbogbo àwọn bàbá tiwa náà tí wọ́n ti lọ, àwọn àfáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run mọ́sà bá wa sàlékún kẹ́ wọn. Gbogbo àwọn mùsùlùmí lọ́kùnrin lóbìnrin ní gbogbo àyíkáyè tí wọ́n mójútó síláàmù yìí, tí wọ́n polongo ẹ̀sìn òdodo, tí wọ́n fẹ́ kí àwọn ọmọ ayé máa bẹ inú àlàáfíà, tí Ọlọ́run bá gbé dìde tó fi fún gbogbo ọmọ aráyé tí wọ́n ti lọ, Ọlọ́run mọ́sà bá wa sàlékún kẹ́ wọn. Lẹ́yìn náà, iléeṣẹ́ tí a wá wà yìí tẹ́ fi ń rí wa wò ní gbogbo àyíká yìí tẹ́ lè máa wà, Ọlọ́run má bà iléeṣẹ́ náà jẹ́. Àwọn tí wọ́n ń ná owó wọn, tí wọ́n sì ń nára ń bí, tí wọ́n ń ná làákàyè, tí wọ́n ń ná òye, tí wọ́n ń ná ọgbọ́n, tí owó ẹ fi ń dùn báyìí, tá a fi ń rí wò báyìí, Ọlọ́run lè paná làákàyè wọn, kò lè paná òye làákàyè wọn. Bákan náà, àtúbọ̀tán Abú kò lè tọ́ sí wa. Àlùbáríkà tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fi sára ẹ̀sìn ẹ, tó fi ju gbogbo ẹ̀sìn ayé lọ, Ọlọ́run mọ́sà bá wa fi sínú gbogbo ohun tí ń jẹ́ àlámọ̀rí wọn. Àwọn tí ń ṣiṣẹ́ lè ṣẹ́ ń bí ni, àwọn ọlọ́lá tí wọ́n ń ná ọlá ń bí ni, àwọn àfáà tí ń ná màá ń bí ni, Ọlọ́run bá bẹ̀ẹ́, Ọlọ́run mọ́sàájá máa wà dáadáa. Ẹ̀sìn wọn, Ọlọ́run má fi nǹkan kan fi ṣe, jẹ́ kí ẹ̀sìn wọn jẹ́ kó máa lọ síwájú ni, káwa náà ká máa gbìyànjú àti lè máa wà lójú ọ̀nà Ọlọ́run àti lè rí sunna Nabi sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jùlọ, Ìsìláàmù wọn ẹ̀sìn àánú ni. Ọlọ́run wá gbé ànábì aláàánú, ó gbé dìde fún wa, kẹ́sìn wa kó lè pé, kí mùsùlùmí lè rí ẹ̀sìn yìí ṣe. Kíní yìí ló fà á ní ìfi lè rẹ́sìn ṣe dáadáa. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, rahmatan lil alamin, Ọlọ́run gbé dìde fún wa lálẹ́ àánú ni. Òun náà ni láàbì sọ̀rọ̀ fún wa lárántí gbogbo wa náà láàjọsìn rántí ọ̀kan náà àwọn ìjọsìn tọ́lọ́run lò ní àánú, tọ́lọ́run fi ṣe ìdẹ̀ra, tó fi sàmì sára Ìsìláàmù yìí, Torí Ìsìláàmù náà ló ní tọ́lọ́run wá ṣe ní ìjọsìn tó kún fún làákàyè, tó kún fún ìdá Ọlọ́run ọba mà, tó kún fún kíni ìbẹ̀rẹ̀ wa, tó sì kún fún kíni ìparí wa. Òun náà ni ìjọsìn tá a mọ̀ ní àtàyàmùm. Àlùwàlá tí gbogbo wa mọ̀ pé àlùwàlá oníyèpẹ̀ tàbí ohun tí ó ti wá látara kíni iyẹ̀pẹ̀. Haqiqatu, kí ni ohun tá a gbà lérò pẹ̀lú rẹ̀ ní òdodo? Wa man yajuzu lahu, àwọn ta ni ẹ̀sìn gbà wọ́n láyè wípé kí wọ́n ṣe àlùwàlá yìí, kàbí eré ìṣesí wo ni ẹ̀dá lè wà tí ó fi ṣe àlùwàlá oníyẹ̀pẹ̀ yìí? Kayfiyatuhu wa sifatuhu, báwo ni àlùwàlá oníyẹ̀pẹ̀, báwo la ṣe máa wá ṣe nígbà tí àwa náà tá a bá lọ wà nú àwọn tí ó tọ́ sí ní ìjọ kan wípé àlùwàlá tó kàn táwa náà ṣe lé ní o, òun náà ni oníyẹ̀pẹ̀. Báwo làwa náà á ṣe mọ̀ wípé báwo la ṣe ń ṣe é? Ọlọ́run ọba, ọba tí máa ń mú ìrọ̀rùn wá fáwa tá a jẹ́rù rẹ̀ ni. Jẹ́ tí a bá ní àtayammum, ohun tí àwọn elédè sábà máa ń gbà lérò pọ̀ rẹ̀ òun náà ni al-qasd, kí a ní àníyàn láti lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n àlàlá oníyẹ̀pẹ̀ yìí ní ìtumọ̀ rẹ̀ inú àlámàrí ẹ̀sìn wa tí ń jẹ́ ẹ̀sìn Islam, òun náà ni at-ta'abbudu lillahi ta'ala bi qasdi as-sa'idi at-tayyib li mashil wajhi wal yadayni bihi. Gẹ́gẹ́ bí táwọn àfáà wa onímọ̀ àgbọ́yé ẹ̀sìn bí wọ́n ṣe tó fún wa nù, wọ́n ní òun náà ni ìjọsìn fún Ọlọ́run ọba, ọba tó ga ni, pẹ̀lú lílo ohun tí ó máa jẹ́ yòrùpẹ̀ tó mọ́, tó sì ká ní pé yòrùpẹ̀ yẹn òun la fẹ́ lò. Ẹ̀yìn pé ohun tá a ti mọ̀ ní àlàlá tẹ́lẹ̀ yẹn, ohun tá a fẹ́ lò òun ní kí ni àlùmá. Tá a bá ní àlàlá fún ara rẹ̀, omi la fi ń ṣàlùwàlá. Ṣùgbọ́n tá a bá ní àtàyàmùm, omi kọ́ la fẹ́ fi sọ̀hún. Kí ni ohun tá a fi ṣe? Òun náà ni yèpẹ̀ tó mọ́, yèpẹ̀ tó dáa. Náà fi máa ń sọ pé as-sa'id tayyib, yèpẹ̀ táwa náà rí pé ibà yèpẹ̀ dáadáa ni. Yèpẹ̀ yìí kí láwọn àfi wá ṣe? Limashil wajh, a fi pa ojú wa, bákan náà a sì fi pa àwọn ọwọ́ wa méjèèjì. Ohun tá a fẹ́ fi yèpẹ̀ yẹn ṣe nìyẹn. Ìwà jọ́sìn fún Ọlọ́run ọba lórí ohun tá a sọ yìí pẹ̀lú bá a ṣe ṣe yìí, òun là ń pè ní àtàyàmùm. Òun náà bàbá wa ń lè bá a máa ní wọ́n ṣe tá ìmáàmù, báwọn ṣe máa ń sọ tí fi máa ń yé wa nìyẹn. Jazahumullahu khayran wa kataballahu ajrahum. Wọ́n ní ó ṣe táyàmám, táyìmám, tayammum. Òun náà ní àlùwàlá tí a fẹ́ fi yorùpẹ̀ fi ṣe. Àlùwàlá yìí tá a wá ń sọ yìí tó jẹ́ táyìmáàmù yìí, tayammum ká ṣe pẹ̀lú yẹ̀pẹ̀ yìí, huwa min khasa'isi hadhihi al-umma. Inú nǹkan tí a fi fọlá tó jẹ́ àdáyanrí tá a ṣàfẹ́kù ẹ̀ lọ́dọ̀ àwọn ìjọ tó ti kọjá, Ìsìláàmù wa, anabi sallallahu alayhi wa sallam, òun lọ́lọ́run fi kẹ́. Gẹ́gẹ́ bí tí sahabi wa Jabir radiyallahu anhu, gẹ́gẹ́ bó ṣe gbà wá látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam, ó ní anabi sọ wípé u'titu hamsan lam yu'tahunna nabiyyun minal anbiya'i qabli. Anabi ni wọ́n fún mi ní nǹkan mọ́, wọ́n fún mi ní nǹkan márùn kan. Àwọn nǹkan mọ́ àwọn tí mo wá ń sọ yìí, àwọn tó ti síwájú mi inú àwọn ìjà ànábì, àwọn ànábì tó ti síwájú mọ́ àwọn tó ń sọ yìí, wọn bù wọ́n. Ọlọ́run fi fọlá fóun ni, Ọlọ́run fi pé ẹ̀sìn fóun ni, Ọlọ́run fi ṣe ìdẹ̀kùn fóun àti àlèhùn mọ̀tòun ni. Inú àwọn nǹkan mọ́ àwọn yìí tí ànábì sallallahu alayhi wa sallam tó wákà fún anu hadithi tá à ń sọ yìí tí ń jẹ́ hadithi Jabir, ànábì ni wa ju'ilat li al-ardu masjidan wa tahuran.
Ànábì ní wọ́n sorílẹ̀, wọ́n ṣe níbi tí òun ó gbé máa jọ́sìn fún Ọlọ́run, gbogbo orílẹ̀ lòun lè sùjádọ̀, òun lè forí kalẹ̀ sí. Èmi sí ní mọ́ṣáláṣí báyìí, èmi sí ní àdúgbò báyìí, ìjọsìn tiwa àyè báyìí la kí mọ́ ṣe, kò sínú Islam. Gbogbo orílẹ̀-èdè ayé Ọlọ́run ṣe fáwọn mùsùlùmí ká máa kí wọn lọ ni. Kò síbi tá a bá ti dé, orílẹ̀ tá a bá ti tẹ̀, gbogbo orílẹ̀ ayé, gbogbo àdúgbò, gbogbo àwọn àyè kọ̀ọ̀kan lórílẹ̀ Ọlọ́run, Ànábì ni wọ́n ṣe fóun níbi tí òun ó ṣe kíni, òun máa forí kalẹ̀ fọlọ́run tó òun máa kí òun. Wa tahuran, òun ó sì ṣe bákan náà, wọ́n ṣe orílẹ̀, yèpẹ̀ orílẹ̀, wọ́n ṣe ní mímọ́ fóun ni. Yẹ̀bẹ́ òun ṣe bá a ṣe lè lómi, bẹ́ẹ̀ náà ni a tún lè lo yèpẹ̀ tó mọ́ lórílẹ̀ fi ṣe kíni, fi ṣe àfọ̀mọ́ ohun tí máa ń bẹ lára wa ní lè rí. Àwọn àfáà fi yé wa gẹ́gẹ́ bí ti Sheikh wa Muhammad Salih Al-Uthaymin rahmatullahi alayhi, wọ́n ní wa kanatil umamu fi sabiq, àwọn àjọ tó ti síwájú ànábì, idha lam yajidu ma'an, tí wọ́n bá fẹ́ sàlàlá tí wọ́n bá rí omi, baqaw hatta yajidu al-ma'a, eré bẹ́ẹ̀ náà ni wọ́n wà títí wọ́n fi wá rí omi yẹn. Ìpín tí wọ́n bá tí rí omi, wọn ò tí ì lè gbé ẹ̀gbin kò, wọn ò tí ì lè ṣe kíni, ìmọ́tótó tí wọ́n fẹ́ ṣe yẹn wọn ò tí ì lè ṣe. Tàbí wá ní ìyàn ọmọ wa wà bẹ́ẹ̀ nígbà tí ò rí omi, tí ò lè ṣàlàlá, kò sí lè ṣe gúúsùlù tí ń jẹ́ ìmọ́tótó ńlá. Ẹ̀ ń pé wa fi hadha mashaqqatun alayhim, ẹ̀ mọ̀ pé ìnira ọmọ wà ń bẹ̀, ìnira ọmọ wà ń bẹ̀ fún àwọn tí Ọlọ́run ò dá ní orí ohun tá a mọ̀ ní tayammum yìí, ló máa jẹ́ ìnira fún wa. Wa hirmanu lil insani mina silati bi rabbi, yóò jì máa jẹ́ pé ìhánà fún ọmọ èdè ènìyàn kúrò níbi kí ni ìsomọ́ Ọlọ́run ọba rẹ̀. Tó gbogbo ẹni tó fẹ́ sopọ̀ mọ́ Ọlọ́run ọba, tó fẹ́ ṣàwọn ìjọsìn kan, mímọ́ kan la fi ṣe ìjọsìn náà. Tó bá jẹ́ ká ní pé omi náà láàrí dandan nígbà tí omi ò bẹ́ wá sí, bí pé kíní yìí ìyàn tí ì lè ṣe nìyẹn. Wa idha inqata'ati as-silatu billahi hadatha lil-qalbi qaswatun wa ghaflah. Tàbí wáyé pé wọ́n ti wá gé ìrẹ́pọ̀, ìsopọ̀ tí ń bẹ láàrin ẹrú pẹ̀lú ọba rẹ̀, látàrí pé ohun tí wọ́n fi súnmọ́ Ọlọ́run tí ń jẹ́ omi kò rí, lẹ́yìn pé àwọn kan máa wá ṣẹlẹ̀ sọ́kàn, ọkàn á máa wá rí ohun tí ń jẹ́ ilé koko. Bákan náà ìfọnufọ́ra ọmọ bá ọkàn, tó ń pé gbogbo ọkàn tó bá sopọ̀ mọ́ Ọlọ́run ọba, ẹ̀yìn pé ìrọ̀rùn ọ̀hún náà lọ̀rọ̀ yẹn máa ń já sí. Nígbà tí wọ́n bá sì ń sọ̀rọ̀ Ọlọ́run ọba fún báyìí, ọ̀rọ̀ Ọlọ́run ọba sì ti máa lapa ní inú ọkàn náà. Ọlọ́run wá gbé tayammum, ó ṣe ní khasiyya kan, ó ṣe ní ohun tá a dá lẹ́sà nínú àwọn ohun tá a fún ànábì sallallahu alayhi wa sallam ní àwọn kan ìsà ànábì, gẹ́gẹ́ bí sí ń bẹnu hadith tá a sọ. Wa tayammum badalu taharatil ma. Sẹ̀wárí ká wá sàlàlá oníyèpẹ̀ yẹn ni ó máa jẹ́ ìpàrọ̀, ní ìpàrọ̀ tó pé, ní ìpàrọ̀ tó sì ká ní pé ohun tó omi fẹ́ ṣe yẹn òun náà ní yèpẹ̀ yẹn ó máa sínú ẹ̀sìn wa lákìkọ̀ yẹn nígbà tí májẹ̀mú bá pé. Walaysa aslan, òun kọ́ nípínlẹ̀ o. Ìtumọ̀ ẹni wípé omi wà ńlẹ̀, yẹ̀pẹ̀ wà ńlẹ̀, ìyẹn wá ní tó kò sì ní májẹ̀mú kankan kankan ò ṣe gẹ́gẹ́ bí àwọn àlàyé táwa mú wá. Wọ́n wá ní nísìnyí o, omi kọ́ lòun ó lò fi ṣàlàlá, àlàlá oníyẹ̀pẹ̀ lòun ó ṣe, tó sì wà dáadáa, tálàáfíà sì wà lára ẹ̀, kò sí ìnira kan, kò sí nǹkan kan, gbogbo ẹ̀ pé a ní kò tí ì kan oníyẹ̀pẹ̀ dé o, torí oníyẹ̀pẹ̀ yẹn òun fi wá rọ́pò àlàlá tá à ń fomi ṣe ni. Àwọn nǹkan kan ni ó fà á, àánú Ọlọ́run fi ṣe fún wa, má wàá gbé ìkẹ́ yìí báyìí, má wàá yí dà o, àgbọ́dọ̀ yí dà. Yẹn pé ìpàrọ̀ ní ń jẹ́ nígbà tí A bá rí omi, kàbí ìnira kan bẹ fẹ́ni tó fẹ́ lọ wó omi, kàbí fẹ́ni tó fẹ́ ṣe kíni, tó fẹ́ lo omi. Li'anna Allah ta'ala yaqul, tó ń pọ̀ ọba wa Allah subhanahu wa ta'ala nígbà tí ń sọ̀rọ̀ fún wa nípa tayammum tọ́lọ́run fi ṣàánú wa, tó fi ṣèkẹ́ wa. Ọlọ́run ní falam tajidu ma'a, nígbà tí wọ́n fẹ́ sin Ọlọ́run ọba, tó fẹ́ ṣàfọ̀mọ́ ara wọn, tó wá wó omi tí wọ́n wá rí omi, ẹ̀gbẹ́ kò sí omi, wọ́n gbìyànjú wọ́n wá omi, kò sí omi, kò sómi ńlé, kò sómi ládùúgbò, kò sí omi lẹ́gbẹ̀ẹ́ ilé, kò sí lọ́dọ̀ wọn tá a fẹ́ tọrọ omi lọ́dọ̀ wọn, kò sí wájú, kò sí lẹ́yìn. Falam tajidu ma'a, wọn wá rí omi tí wọ́n fi ṣàfọ̀mọ́. Ohun tó kàn ní pé kí ni? Fatayammamu. Àlàlá oníyèpẹ̀ tá à ń sọ yìí, ibẹ̀ ló gbé kan o. Jẹ́ kìtì kan àlàlá oníyèpẹ̀ nígbà tómi bá wà ń bẹ̀ o. Tómi bá wà ń bẹ̀, ẹ̀lùwùdú àlàlá láṣẹ. Nígbà tá a wá rí omi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a gbìyànjú títí kò sómi náà ní ìbáàjẹ́ tó ó bá tẹ̀jẹ́ pé alhamdulillah ìkẹ́ ti wà lónìí lọ́dọ̀ tí wá ń bí. Èèyàn á wà nú ìrìn àjò, èèyàn á wà nú gbó tọ́nà jìn, inú gbó nìyẹn náà dàn nìyẹn wà, kò síwájú, kò sí lẹ́yìn, kò síbi, kò àwọn èèyàn jìnnà síyàn, kò sómi má, aago òun sì fẹ́ lọ níbẹ̀ yẹn tó kò sómi, ìyẹn ó ṣe àlọ́lá oníyẹ̀pẹ̀. Tó ń pé àlàlá oníyẹ̀pẹ̀ yẹn fahuwa badalu anil asl, ìrọ́pò ní jẹ́ fún ìpìlẹ̀ èyí tá a fi ń ṣàlàlá ìpìlẹ̀, òun náà ní omi. Tá a bá wá rí omi yẹn, gẹ́gẹ́ bí Kùránì ṣe gbé wá ń bẹ̀ yẹn, ló sì ṣe wá kan ká ló yẹ̀pẹ̀ fi ṣe ìmọ́tótó tá a fẹ́ ṣe. Wa haqiqatu tayammum, pàápín òdodo ohun tá à ń pè ní ìṣe àlàlá tayammum, àlàlá oníyẹ̀pẹ̀ tá a mọ̀ ní taima. Ó ní hiya annahu badilu shar'i, ìrọ́pò tó ṣe ká ní pé ẹ̀sìn gangan ló mú wá. Ẹ̀sìn àlàlá pẹ̀lú omi, tẹ́ ẹ̀ bá rí omi tàbí ẹ̀ ń bẹnu wàhálà báyìí báyìí, ara yín kọ omi tàárẹ̀ ni, kì í ṣe pé ti òtútù ń pé òjò ló rọ̀ o, òjò kọ́ ló rọ̀ o, òjò ló rọ̀ ló ní tó ò lè ṣàlàlá èyí nìkan. Àárẹ̀ tí ń ṣèyàn, àárẹ̀ yẹn wọ́n ní tó omi ò gbọ́dọ̀ lọ àwọn ara lákìkò báyìí báyìí, nǹkan kan ló fa nǹkan kan ló fi kan kíni, ló fi kan ọ̀rọ̀ tayammum. Torí pé ìrọ́pò ló jẹ́ fún àlàlá tá a ti mọ̀ tá a máa ń ṣe pẹ̀lú omi. Wal ghusl, bákan náà tá a fẹ́ wẹ̀wẹ̀ Islam, pé à ń ṣàlàlá pẹ̀lú omi, bẹ́ẹ̀ náà là ń wẹ̀ ìwẹ̀ Islam pẹ̀lú kíni, pẹ̀lú omi. Èkéní kejì ẹ̀ méjèèjì yẹn, bẹ́ẹ̀ náà ni tayammum ó ṣe kíni, ló gbé méjèèjì kó fún wa nígbà tí a bá ń bẹ nínú àwọn kọ̀ǹtísọ̀ wípé omi ló kò sómi tàbí wàhálà kan ń bẹ lágọ̀ọ́ ara, jẹ́ pé bá a ṣe fi omi fi gbé méjèèjì tá a fi ṣe àlàlá tẹ́lẹ̀ yẹn, tá a sì fi wẹ̀wẹ̀ Islam tá a fẹ́ wẹ̀, àwọn ìwẹ̀ tá a máa wẹ̀ nínú Islam, ìwẹ̀ jánábà ní ìwẹ̀ gbogbo àwọn tá a ti mọ̀ ní ìwẹ̀ Islam, bẹ́ẹ̀ náà ni tayammum ó ṣe kíni ni ó gbé. Inda adami wujudil ma, nígbà tá a bá ṣàfẹ́kù omi nínú agbègbè tá a bá wà, aw ta'adhara isti'maluhu shar'an, tàbí lílo omi yìí a lè lò ó, tá a bá lò ó a tún fi kọ́ wàhálà sínú kíni, inú àgọ́ ara wa ni. Jẹ́ nígbà tí yẹn bá yín pé ìyẹn lè lómi yẹn látara wa ìdí kan, òun náà ni a tó lò, a tó ṣe ohun tá a mọ̀ ní tayammum tí a sọ. Jẹ́ ohun tó ní òfin ni tí àwa mùsùlùmí tá a sì tẹ̀lé òfin yìí. Hadith Imran ama Hussein kọlọmbà ni yọ́nú sí. Hadith yìí gùn, ṣùgbọ́n ohun tá a fẹ́ lò ń bẹ̀, qawluhu sallallahu alayhi wa sallam, àwọn tá nàbì sallallahu alayhi wa sallam sọ fún wa ní hadith yìí, lilladhi asabatuhu janaba, Fẹ́ni tó ṣe ká ní pé ó dáràn jánábà, ó súnmọ́ ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ tí ń jẹ́ ìyàwó rẹ̀, wala ma, tí ó sì sí omi tó fi wẹ̀wẹ̀ jánábà, kò sómi, ó sì fẹ́ gbé jánábà kúrò lára, ó fẹ́ dẹni tó má. Nígbà tó fẹ́ dẹni tó má, kò sì sí omi tí ó lò tí ó fi wẹ̀wẹ̀ jánábà. Anabi wa ń sọ fún sahabi pé alayka bis-sa'id fa innahu yakfik. Tó bá ti rí yẹ̀pẹ̀ tó má tó fi wẹ̀, tó fi ṣe ohun tá a fẹ́ ṣe yìí, tá a pè ní kíyàn ṣe tayammum, ǹjẹ́ ó ti gbé ohun tí ń jẹ́ jánábà tí ń bẹ lára rẹ̀, ó ti gbé kó. Nígbà tá ànábì sọ fún arákùnrin yẹn, walamma jaa al-ma, nígbà tómi wá dé, tómi wá ti wá yọjú nísìn, qala an-nabiyyu sallallahu alayhi wa sallam, ẹni tá ànábì ní tó yẹ̀pẹ̀ ni ó tó ẹ fi gbé ẹ̀gbin jánábà yẹn kó. Ànábì ńgbà tómi ti wá dé, ànábì sọ pé khudha hadha, omi gbómi yìí nísìn, tóbi omi ti dé àti rí omi, khudha hadha, gbómi o, wa afrighuhu alayk, kó lọ da omi yẹn síra rẹ̀ lórí, ìbí lọ́ọ́ lu omi gẹ́gẹ́ bí o ṣe máa ń ṣe kíni tó fi máa wọ̀ rẹ̀ tẹ́lẹ̀. Jẹ́ gbogbo àwọn ẹ̀rí tá ń ka yìí ń tó mọ̀ wípé ìpínlẹ̀ ká lo omi ni, tá a bá rí omi yẹn, òun ló kan ohun tá a mọ̀ ní ká lo yẹ̀pẹ̀. Tá a bá sì wá lo yẹ̀pẹ̀ yẹn, anabi sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mọ̀ pé iṣẹ́ tó mi yẹn ń ṣe o, iṣẹ́ náà ni yẹ̀pẹ̀ yẹn ó ṣe, tí Ọlọ́run ọba ó sì máa wà. La ilaha illallah, mímọ́ Ọlọ́run ọba, ọba tó gbé ànábì dìde pẹ̀lú ìkẹ́, tó sì fi tayammum, tó sì fi ṣàánú àwa tí a jẹ́ mùsùlùmí. Hada wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi ala ihsanihi والشكر له على توفيقه وامتنانه، وأشهد أن لا إله إلا الله تعظيما لشأنه، وأشهد أن محمدا عبده ورسوله. Lẹ́ẹ̀kan sí, adó ọpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala lórí kòńgẹ́ rẹ̀ tó fi àwa mùsùlùmí fi ṣe àti ìdẹ̀ra rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan tó sì ká ní pé inú rẹ̀ náà ni àmọ́ àlàyé wá lórí rẹ̀, tó ṣe ìdẹ̀ra fún wa débi wípé kò fẹ́ wa fẹ́ ìnira. Mo sì ní ká máa gbé ẹ̀gbin kó pẹ̀lú omi. Bẹ́ẹ̀ náà ni nígbà tí a bá ṣàfẹ́kù omi, wọ́n tún ṣe tayammum, àlàlá oníyèpẹ̀, ìlú yèpẹ̀ fi gbé ẹ̀gbin kó. Ọlọ́run tó ṣe ní ìdẹ̀ra fún wa. Èyí báyìí ó fi ń tọ́ka wípé ad-dinu yusr, ẹ̀sìn wa ẹ̀sìn ìrọ̀rùn ni, ẹ̀sìn tó fún wa ní gbogbo ìrọ̀rùn tá a fi dẹni mímá, tá a sì fi ṣe ìjọsìn fún ọba wa Allah, ọba tó ṣe ìrọ̀rùn fún wa níbi àlámàrí ẹ̀sìn, ibi ìgbésí ayé wa, jíjẹ mímu wa, ìná ìlú wa, gbogbo bùkátà wa, ọlọ́mọsọ àbá wa ṣe nírọ̀rùn aláìpé méjì ọba wa. Àtọ̀ ìkẹ́ àti gẹ̀fà nàbì sallallahu alayhi wa sallam, ànábì tó gba gbogbo ìrọ̀rùn yìí wá fún wa, tó sì mú àlàyé tó mú wá fún wa, tí Ọlọ́run ọba ọba Allah ó wá fi gbogbo àwọn ìdẹ̀kùn yìí ó fi pọ́n ànábì lé, kí ìjọ rẹ̀ kí wọ́n lè máa wà ní àlàáfíà àti ìbùkún àti ìyọ́nú àti ìrọ̀rùn nù ìmáa ṣe ẹ̀sìn wọn àti inú ìgbésí ayé wọn. Jẹ́ á rí i pé àwọn táyà mọ́mù tí à ń bá lọ, àyìn pé ìpàrọ̀ ni ó máa jẹ́ fún wa nígbà tí a bá ṣàfẹ́kù omi. Àwọn ahadith wá látọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam tí ń tọ́ka bẹ́ẹ̀ pípé ká lo ohun tí ó máa jẹ́ yèpẹ̀ tó má, tí ó sì máa gbé ẹ̀gbin tí a fẹ́ gbé Tí ó sì máa gbé kó. Ara ẹ̀ náà tó lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa wípé as-sa'idu tayyib, sẹ́rí yẹ̀pẹ̀ tó mọ́, wudu'ul muslim, ohun tí mùsùlùmí ó fi máa ṣe kíni, tí ó fi máa gbé ẹ̀gbin kó ni ohun tí mùsùlùmí ó máa lò ẹ̀pẹ́ yẹ̀pẹ̀ yẹn, ohun tí mùsùlùmí irinṣẹ́ ni ó máa jẹ́ fún mùsùlùmí tí ó máa lò ó fi gbé ẹ̀gbin kó, in lam yajid alma, nígbà tí mùsùlùmí ò bá ṣe kíni, kò bá rí omi. Anṣara sinin, kódà Ànábì ní kódà ká máa wá omi, kí a máa wá omi fún odidi ọdún 10. Ohun tá Ànábì sọ ká lè fi gbà pé àní oore ní kíní yìí, oore ní ẹ̀sìn ló mú wá. Ànábì tún ní bẹ́ẹ̀ bá rí ẹ̀ bá rí omi, ẹ wà péjú tó ṣe fún pé tẹ́ ẹ̀ bá rí omi fún odidi ọdún 10, tí yèpẹ̀ bá ti ń kù, tẹ̀sí ń wá omi tí ẹ̀ rí omi, fatayammamu, àní ẹ̀ ṣe táyà máa. Ìkẹ́ lọ́lọ́run fi ṣe fún wa, ìkẹ́ òun lọ́lọ́run fi ṣe fún wa. Fa idha wajada al-ma, bí mùsùlùmí bá ti wá rí omi, falyattaqillah, kó páyà Ọlọ́run bá. Ìpè tómi bá ti dé, tá a bá ti rí omi, kò sí táyà mọ́ mọ́ o. Àyàfi àwọn tó ṣe ká ní pé tó kọ̀ǹdíṣọ̀n wọn, ìgbésí ayé wọn, inú tí wọ́n wà, òun béèrè ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tí kò sínú àwọn kọ̀ǹdíṣọ̀n bẹ́ẹ̀, kò sínú àwọn àkíkò yẹn kàbí ìṣesí bẹ́ẹ̀ ń, Ànábì ní kó bẹ̀rù Ọlọ́run. Àlàlá ni ká ṣe, ká má ṣe tayammum nígbà tí àwọn kọ̀ǹdíṣọ̀n tá a fi ṣe kò pé lára wa. Waliyumissahu basharata, Ànábì ní tó bá ti rí omi, kó wá mú omi, kó da omi sára, kó jẹ́ kó omi kanra rẹ̀. Fa inna dhalika khayr, Ànábì ní nígbà tó omi bá ti dé, oore lomi, ká lo omi náà. Nígbà tí a bá rí omi, òun ló kà wípé ká ṣe tayammum. Àwọn tó wá fi wá ṣe tayammum yìí kàbí àwọn àkíkò tí ní ó sọ̀yìn àdí ẹni tó ṣe ká ní pé àánú ẹ̀sìn bá yàn, ẹ̀sìn yọ̀ǹda fún yàn wípé kíyàn lo tayammum, kíyàn ṣe tayammum, jẹ́ àwọn ibẹ̀ yẹn ṣe kókó. Kí àwọn máa mú ẹ̀sìn rẹ̀ kó fi máa ṣe fẹ́rẹ́ kó fẹ́rẹ́, kó máa ṣe ohun tó wù nú ẹ̀sìn kọ́ o. Gbogbo nǹkan tí ẹ̀sìn mú wá fún wa ní ìrọ̀rùn, àlàyé a máa wà ní tiẹ̀. Tí májẹ̀mú àlàyé bá ti pé síyàn lérí, kíyàn má ṣe iyèméjì má, ẹ̀sìn náà ló ní a ṣe. Èmi tẹ́lẹ̀ ṣe àlá níyèpẹ̀, eré ni kò má fi ṣe. Àmọ́ tó bá ń bẹnu kọ̀ǹdíṣàn pé ẹ̀sìn náà ni o ṣe nígbà tó o bá pé májẹ̀mú bá pèsè ẹ lérí. Ẹlòmíì mọ́ ni ẹ máa ń dàgbà sí àwọn àkíkò kan pé ara mi ìfẹ́ ṣe, ìfẹ́ ṣe. Ẹ̀rẹ́ ẹlòmíì tí májẹ̀mú bá pé tó yẹ kí wọ́n ṣe jámù lápèjúwe, kí wọ́n kó ohun méjì pọ̀ lónìí, òun ò fẹ́ ṣe. Ẹ̀sìn náà ló mú wá fún un, tẹ̀sìn bá ti mú wá fún ẹ. Àwọn owó kọ̀ọ̀sẹ̀ Ọlọ́run tí Ọlọ́run fi bù wá lẹ́bùn ni bọ́lá Ànábì ní ká gbà á. Ìgbà yẹn gangan òun náà ní kí ni ẹ̀sìn lòun náà. Tó bá ní ògbà yẹn, ò tó gbẹ̀sìn yé nìyẹn. Jẹ́ àwọn tí ẹ̀sìn yọ̀ǹda fún tàbí ìṣesí tí yẹn lè máa wà tí ẹ̀sìn yọ̀ǹda wípé ẹ ṣe pẹ̀lú yẹ̀pẹ̀. Àkọ́kọ́ ni wípé fáàkìdìlmá, ẹni tó wó mi títí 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 tó wá fi gbé ẹ̀gbin kò lára, aago òun ló wọlé ni, ó wá fẹ́ jọ́sìn fún Ọlọ́run, tàbí ó dáràn jánábà, ó fẹ́ gbé jánábà kò rí omi, ó gbìyànjú gbogbo ìgbìyànjú, torí inú ìgbìyànjú náà ni ká béèrè fún, ká béèrè omi. Ẹlòmíì wá ní àá ṣé à béèrè omi lọ́dọ̀ wọn gèfèrí ni? Ọlọ́run náà ló ní omi gèfèrí o, omi ò yàtọ̀ sómi o. Gbomi lọ́dọ̀ ẹni tó bá jẹ́ gèfèrí, tó bá ti dẹ́ ẹ lójú pé omi dáadáa lomi yìí, kì í sómi ẹ̀gbin, wọ́n tọ̀ sí, wọ́n yàgbẹ́ sí. Tá a bá ti rí omi, omi la lò. Ní pé ẹni tí ò rí omi, ẹ̀sìn yọ̀ǹda fún kó ṣe tayammum. Fi baytihi, ilé ẹ̀ ló wà ní, Àwọn ará àdúgbò gbogbo ẹni wọn lómi ni tó kò sí nǹkan kan mọ́, táyà mọ́mù ló kà wọ́n fi jọ́sìn fún Ọlọ́run. Àwọn arìn àwọn wà lẹ́ni tí ń rìnrìn àjò ni òun àti gbogbo àwọn tí wọ́n jọ ń rìnrìn àjò tí wọ́n ti ń bẹ láyè tó ṣe ká ní pé kò sílé lọ́tùn kò sílé lósì. Ẹ̀sìn yọ̀ǹda fún nígbà tí wọ́n ti rí omi kí wọ́n ṣe àlàlá tó ń pẹ́ Ọlọ́run ní falam tajidu ma'a, táwọ́ omi tí wọ́n rú omi, Ọlọ́run ní fatayammamu. Ọ̀rọ̀ yìí ti yanjú ara rẹ̀, kò sómi, awómi, abèrè fómi, àrómi, ẹ̀sìn ní ohun tó kàn ní ká ló yẹpẹ̀ ká fi ṣe mímọ́, ká fi súnmọ́ Ọlọ́run. Jẹ́ ẹ̀sìn fi ti fi májẹ̀mú sí ẹni tí ó ṣe òun náà lẹni tó wá omi tí ò rí omi. Ká tó lo Yorùbá yẹn kó lè yé wa. Kì í ṣe pé mo ti wà nínú ilé mi, ọ̀la kí wọ́n mú mi pọ́ǹpù lọ, àwọn SNA wọ́n mú mi lọ, ilé sì ń bẹ lọ́dọ̀ àwọn tí omi sì ń bẹ lọ́dọ̀ àwọn táwọn wà nílé kejì. Àwa ni à ń gba tí mo wà nínú ilé mi, èmi náà èmi ìwárìnfín, èmi ìwárìnfín, èmi wó èmi ọlátàwà ní àwọn ọmọ wa tọwọ́ omi. Ẹ̀hún tó kàn nísìnyí níbi kátàyà mọ́, kì í ṣe òun ló kàn o. Wọn ò tí ì wọnú pé kò sómi o, omi wà ń bẹ o. Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé ọlá tiwa ti kọjá ẹni tí ó tọrọ omi. Tọrọ omi o, alágẹ̀ ẹ̀ tọrọ omi, alágẹ̀ ẹ̀ tọrọ omi, bọ̀dá ẹ̀ tọrọ omi. Ọ̀tọ̀ ni ohun tá à ń sọ, èyí náà ti gbọ́ yé jù wá lọ. Kò sómi lé, kò sómi lọ́nà, níbẹ̀ ni a béèrè fún ààrí, níbẹ̀ yẹn a ṣe àlàlà oníyẹ̀pẹ̀. Àwọn al-khaif min isti'mal al-ma, ẹni tí ń páyà níbi lílo omi, ń páyà wàhálà kan, ń páyà àárẹ̀ kan, ń páyà àlékún tí ń ṣe láàárẹ̀ látara pé ó fẹ́ lomi. Ṣé n pé eléyẹn nísìnyí kankan ló bí nǹkan kan yẹn, kì í ṣe pé kò kúkú sàlọ́lá, ṣùgbọ́n ohun tí ń bẹ, ohun tí ń fin lọ́wọ́, kìnní náà ló kọ omi lọ́wọ́lọ́wọ́. Àwọn tí wọ́n lọ fún ìmọ̀ wọn ní tó àkíkò tó wà yìí kó má bomi sí i, ó sì fẹ́ kírun fún Ọlọ́run, má lo omi sí i, ó ti ń páyà àjàgàbù kan, wàhálà kan látara lílo omi. Owó ẹni bẹ́ẹ̀ ẹ̀sìn gbà wọlé. Wa in kuntum marda aw ala safar, pé àárẹ̀ kan bẹ tí ń hánà yín pé ẹ lè lómi ní àárẹ̀ tí àwọn èèyàn, àwọn tí wọ́n lọ fún àárẹ̀ yẹn ni wọ́n sọ pé ẹ má bomi sí o. Kì í ṣe pé òun náà ní í ṣèdájọ́ fún àárẹ̀ o. Ohun tó àwọn tí Ọlọ́run bùn ní mà bẹ́ẹ̀ ni wọ́n ní ó kò tí ì kan omi níbẹ̀ yẹn ló ṣe tayammum, ló ṣe tayammum. Inú nǹkan tí èèyàn tún lè páyà fún níbi lílo omi tó lè jẹ́ wàhálà, òun náà ni elbahudu shadid, òtútù tó ní agbára tó kọjá ẹni tí à ń sọ nípa rẹ̀. Ṣe ń gbọ́ òtútù ju òtútù lọ, tó tútù yẹn bá débi wípé tí n bá lomi ṣe sí mo ṣe wà yìí, ara tiẹ̀ ti kọ òtútù tá à ń sọ nìní. Ẹni tá rẹ̀ bá ti kọ òtútù tí à ń sọ, tí wọ́n ò lè lo omi ẹ̀ ń pé tó bá lomi nì tútù yẹn, tó bá lomi yẹn pẹ̀lú tútù yẹn, ó lè bímọ àárẹ̀ míì sí lára, kódà ó lè jí nǹkan míì lágọ̀ọ́ ara rẹ̀. Owó ẹni bẹ́ẹ̀ pé tútù omi yẹn ló fẹ́ kó wàhálà bá, tútù náà pọ̀ jù, kò lè pàdé ara rẹ̀. Kí ni ohun táwọn àfa sọ? Àwọn àfa ní tó bá ń gbé tútù omi yẹn pẹ̀lú tútù tó wà ń bẹ̀ yẹn kò lè pàdé, fa innahu yusakhkhinu al-ma'. Ohun tá a sọ fún ni pé kó fomi kaná, tágbára àti fomi kaná bá wà fún, kí wọ́n lọ omi yìí, kí wọ́n gbọ́n tútù omi yẹn, kí wọ́n gbé kó lára ẹ̀, kómi yẹn lọ, kómi yẹn ṣe kó lè lò ó. Omi yẹn ti gbóná díẹ̀, omi yẹn hàn ó ti kó ní ohun tó lè kó wàhálà bá. Fa in lam yajid ma yusakhan bihi, tí ó bá wá rí nǹkan tí ló fi gbóná omi tó kò tó ní nìyẹn, wàhálà míì tó wà nìyẹn, tẹ́ pé ó yẹ tó wá nǹkan tí ó fi gbóná omi kò sí, kò lè dáná níbi tó wà, Kò ní nǹkan tí ó fi ṣe ṣófò kàìbáwo là ń pè bẹ́ẹ̀, kò ní, kò sì lè dáná níbẹ̀ yẹn látàrí pé kò gbọ́dọ̀ lọ lomi yìí inú tútù yẹn kọ́ńbà tó jí nǹkan mi lẹ̀. Fa innahu yatayammam, látara òtútù yẹn nísìn fẹ́ni tí ó kó wàhálà bá, kì í ṣe ẹni tí òjò wọ̀ tílẹ̀ tutù yẹ o kọ́ là ń sọ o, kì í ṣe ẹni tó ṣe ká ní pé àwọn àánú ọyẹ́ kan, ẹni tí ń fẹ́ kó wàhálà tí ó lè bí wàhálà àárẹ̀ sí lára owó ẹni bẹ́ẹ̀ ni ló lo ìpẹ́ fi ṣe ìmọ́tótó rẹ̀. Tó ń pé ọba Allah subhanahu wa ta'ala kò fẹ́ wa fẹ́ ìnira, kò sì fẹ́ ká ti bí ohun tá a fẹ́ lò fi lọ jí wàhálà sínú àlámọ̀rí ìṣẹ́kù wa nínú ìgbésí ayé. Ọlọ́run ní wala taqtulu anfusakum, kẹ́yìn fúnra yín kẹ́ mọ́ sí sábàbí ìpara yín, ẹ má lo sábàbí nǹkan tí ó kó wàhálà bára yín, ẹ má ṣe sábàbí ohun tí ó jẹ́ kí àgọ́ ara yín kó kú kó má lè wúlò fún yín. Ọlọ́run ní inna Allaha kana bikum Rahima, ọba wa ọba aláàánú ló jẹ́ fún wa, àánú rẹ̀ náà ló lò fún wa ló fi gbé àlàlá tá à ń sọ ní yèpẹ̀ yìí ló fi gbé wa káwá ló ń bẹ̀ yẹn jẹ́ àti sí nǹkan lọ. Kódà ọ̀kan náà wọn sàhábà nàbì sallallahu alayhi wa sallam àyà yìí tàmà ní Amru Am'as radiyallahu anhu wa ani sahabati ajma'in istadalla bihadhihi al-aya ala jawazi tayammum inda al-bughd ash-shadid. Ó fi àyà yìí fi ṣẹ̀rí tó múná nígbà tí yàn bá ń bẹnu òtútù tó ní agbára tó lè ní ẹni tí òtútù ń bá jà, tó lè ní lára, tó lè ṣe sábà bí ìjí àárẹ̀ sí lára, bí kò fi ṣe kíni, kò fi ṣe kó lo yẹ̀pẹ̀ sáyè kíni àyè ìwẹ̀ tí ó fẹ́ wẹ̀ kó bá kó wàhálà bá idha kana alayhi ghusl. Bákan náà inú àwọn nǹkan tí àwọn olùmọ̀ tó kà inú àwọn àkíkò kàbí ìṣesí tó lè fẹ́ jẹ́ kí ìyẹn lo yẹ̀pẹ̀ sáyè omi, talabuhu darar badanihi, ay khafa darara badanihi bi talabil ma li bu'dihi. Wọ́n fẹ́ gbìyànjú láti lọ wá omi lọ torí kò sómi, ṣùgbọ́n ibi tó fẹ́ wó mi gbà ọ̀nà tó fẹ́ tọ̀ gangan ọ̀nà ewu ni. Ó dàbí kí wọ́n sọ pé ah kò tó lè rí ilé nísìnyí o, ó gbanú igbó gìjìgìjì yìí ló gbà sọ́hun fi jáde. Ìjáde ẹ̀ tó o bá la igbó yẹn tó o bá là kọjá, ó ṣẹ̀ṣẹ̀ máa wá ka wọn lé àwọn ilé yẹn nísìnyí, ó súnmọ́ kó bómi ń bẹ̀. Ẹ̀rù wá ń bà ń pé àti wá la ilé yẹn kọjá látara àwọn igbó gìjìgìjì tí wọ́n ń bẹ̀ yẹn pé wàhálà tó lè pàdé wàhálà lójú ọ̀nà o. Jẹ́ pé níbi wíwá omi rẹ̀ tó máa fi ń da lójú pé wàhálà ń bẹ lójú ọ̀nà o, ṣùgbọ́n tó Ọlọ́run ó sọ ẹni, Ọlọ́run ó sọ ẹbọ ní o, ọ̀nà tó fẹ́ lọ gbà fi wó mi yìí wàhálà wà ń bẹ̀ náà o. Ń páyà wàhálà tí ń bẹ lójú ọ̀nà wípé òun fẹ́ lọ ṣe kíni, òun fẹ́ lọ wá omi níbẹ̀ yẹn. Wọ́n ní ó lè ṣe tayammum látara wàhálà tí ń bẹ ní ojú ọ̀nà tí wọ́n fẹ́ gbà fi lọ wá omi tó fẹ́ wá, torí Ọlọ́run náà ti sọ pé ká má ṣe sábàbí ìparun ara wa, ká má para wa. Nínú àyà mi Ọlọ́run ní wala tulqu bi aydikum ila tahluka, káwa náà ká má lọ fọwọ́ fi fa jombo fúnra wa, ká má fọwọ́ fi fa ìparun fúnra wa, ká má fọwọ́ fi kó wàhálà fúnra wa. Táwa náà sì mọ̀ pé ànábì ti fi gbogbo ẹni fi sọ pé kí ni la darar wala dirar, pé ẹ̀sìn wọn ẹ̀sìn tó rọrùn ni. Tí ó bá ṣe ká ní pé ó ti dá wa lójú pé ọ̀nà ò dáa tá a fẹ́ fi lọ wá omi, ojú ọ̀nà tá a fẹ́ tọ̀ ìnira wà ń bẹ, ká kó fẹ̀ kan ká fi ṣe àlùwàlá oníyẹ̀pẹ̀, kí ọba Allah subhanahu wa ta'ala kó má ṣàì jẹ́ kí a ní àgbọ́yé ẹ̀sìn wa gẹ́gẹ́ bó ṣe tọ́. Ǹjẹ́ yẹ̀pẹ̀ tí a fẹ́ lò, ẹ̀yìn pé ìwòyìn wá fún yẹ̀pẹ̀ náà, wọ́n ní ká lo yẹ̀pẹ̀ tó jẹ́ kí ni as-sa'idu tayyib, ká sáyìn pé yẹ̀pẹ̀ tó máa ní. Kí wọ́n náà mọ́ wá rí pé tó yẹ̀pẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tọ̀ sí, kàbí ibi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàgbẹ́ sí, bẹ́ẹ̀ náà ló lọ láà.
Ibi tó wọ̀ náà ni pé alhamdulillah, yẹ̀pẹ̀ yìí tá à ń wò yìí, alhamdulillah, tó yẹ̀pẹ̀ dáadáa ni, tàbí ohun tí ń dúró yẹ̀pẹ̀ fẹ́ni tí kò lè jáde kó nulẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ àyìnpé kò lò, torí àwọn olùmọ̀ fún yẹ̀pẹ̀ tá a fẹ́ lò, wọ́n fún náwọn ìròyìn, kó má jẹ́ yẹ̀pẹ̀ tí ń jó ni, kó jẹ́ yẹ̀pẹ̀ tó ní eruku bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ látòkè délẹ̀, ìgbìyànjú tá a bá ti ń pé ohun tá a fẹ́ lò yẹn ó ti wà nù nǹkan tí ó ti mú ohun tí ẹ̀sìn fẹ́ wá tá a fẹ́ rí ń bẹ, alhamdulillah, àti ń pé yẹ̀pẹ̀ dáadáa ni, ǹjẹ́ ó ti tó ní ohun tí mùsùlùmí ó lò tí ó fi ṣe ohun tó fẹ́ gbé kò, tí ó fi gbé kò. Lẹ́yìn náà, ká mọ̀ pé ohun tí a fẹ́ ṣe ń tayammum, a gbọ́dọ̀ mọ̀ báwo ni a ṣe ṣe gbà, báwo la fẹ́ ṣe, torí a ti mọ̀ pé ẹ̀sìn ti ṣe kí ni, ẹ̀sìn ti gbé lẹ́sìn ká fún wa pé ẹ lò ó bẹ́ẹ̀ ṣe ń rí oore níbi àlàlá tẹ́ fi ń ṣe ìjọsìn tí ń gbé ẹ̀gbin kó, bẹ́ẹ̀ náà ni àwọn Ọlọ́run ọba fìlẹ́ náà fi lọ́lẹ̀ fún yín pẹ̀lú àwọn májẹ̀mú tá a kàyè tóun náà sì gbé ẹ̀gbin kó fún yín. Jẹ́ngbà tí mùsùlùmí bá ṣe tán tó ṣe ká ní pé táyà mọ́mù náà ló kù tó fẹ́ fi ṣe, báwo ni ó ṣe, kayfiyatuhu wa sifatuhu, báwo ni ó wà sí gbà. Ǹjẹ́ a ti mọ ohun tó fẹ́ lò, àlàlá ohun tó fẹ́ lò fi ṣàlàlá, gbogbo wa náà ti mọ̀ pé kí ni omi ni. Ẹni tó fẹ́ ṣe táyà mọ́mù nísìnyí, ohun tó ń fẹ́ lò òun náà ni kí ni yẹ̀pẹ̀, tàbí ohun tí ó ń dúró do ìdúró yẹ̀pẹ̀ tó wá látara yẹ̀pẹ̀, tó ṣe ká ní pé tó bá yẹ pé àwọn kọ̀ǹdíṣàn kan ò lè jẹ́ kí èèyàn jáde, wọn ò sì lè rí yẹ̀pẹ̀ yẹn, wọn lè lọ́bù wá fún yàn. Ṣùgbọ́n tí a bá lè rí yẹ̀pẹ̀, alhamdulillah, yẹ̀pẹ̀ tó dáhùn òun náà ni ibi tí ẹ̀sìn gbé wá sí pé ká lọ, torí mímọ́ wa ibẹ̀ náà láti wá, ibẹ̀ náà ni a ṣe padà sí. Ǹjẹ́ gbogbo ẹni tó fẹ́ ṣe àlàlá táìmáàmù yìí, gẹ́gẹ́ bí tí Kùránì ṣe gbé wọn pé fatayammamu sa'idan tayyiba, bí ká fi yẹ̀pẹ̀ tó mọ́ ká fi ṣe kíni, ká fi ṣe ìmọ́tótó tí a fẹ́ fi ṣe. Báwo ni ó wàá ṣe gbà? Àkọ́kọ́ ni wípé àyẹnuìyà, a gbọ́dọ̀ ní àníyàn o. Kì í ṣe pé ó ti yá, ó ti yá náà ní ó ti yá, ó ti yá, ó ti yá, alhamdulillah, ó ti yá. Ṣùgbọ́n a gbọ́dọ̀ rìn bá a ṣe máa ń rìn, bẹ́ẹ̀ sì wọ́n á ṣe ní ká rìn. Á rìn pẹ̀lú àníyàn. Wọ́n fẹ́ ṣe tayammum, a ní àníyàn gbà tá a fẹ́ ṣe, fẹ́ ṣe àníyàn yìí, fẹ́ fi gbé ẹ̀gbin tí ń bẹ lára mi kó, fẹ́ fi gbé jánábà tí ń bẹ lára mi kó. A ní ní ọkàn ní àníyàn, gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ pé innamal a'malu binniyat, gbogbo ohun tá a fẹ́ ṣe pẹ̀lú àníyàn. Kì í ṣe gbogbo fẹ́ fi yẹ̀pẹ̀ fi ṣeré, kì í ṣe gbogbo fẹ́ fi yẹ̀pẹ̀ fi ṣe tó wẹ̀, ó fẹ́ fi ṣe ìbáàdà ni. Ìgbà tó fẹ́ fi ṣe ìbáàdà nísìnyí, o gbọ́dọ̀ ní àníyàn ìbáàdà. Kì í ṣe gbogbo fi ṣeré o, ó fẹ́ fi yẹ̀pẹ̀ fi ṣeré mọ́ o, ó fẹ́ fi ṣe ìbáàdà ní níbẹ̀, ó ní àníyàn. Summa yusammi, ó wá ṣe bísímìlá, ó kọ́ lọ́wọ́n ọba, a ṣe bísímìlá. Wa yadrib at-turab marratan wahida, èyí tó fẹsẹ̀ fi múlẹ̀ tí hadith yẹn fẹsẹ̀ fi múlẹ̀ dáadáa. Tó bá ti jẹ́ pé tó hadith mi tó wá táwọn olùmọ̀mí sọ pé méjì ni ó fi lò, ṣùgbọ́n èyí tí ó fi rinlẹ̀ dáadáa òun náà ni ló fi ọwọ́ òun ló fi lò, ló sì ya ọwọ́ náà báyìí dáadáa, ló ya ọwọ́ náà, ló wà fi inú ọwọ́ wa báyìí ni ó fi gbálẹ̀, yadrib, ni ó fi gbá orí ìpẹ́ náà báyìí marratan wahida, ni ó fi gbá báyìí bismillah bibatin yadayhi, ìpè inú ọwọ́ náà ni ó fi gbá. Tó bá fi gbá, summa yamsaha bihima wajhahu, ó wàá fi ọwọ́ méjèèjì náà báyìí, ibi àkọ́kọ́ tí ó kọ́kọ́ fi nù òun ni kíni, ojú rẹ̀ báyìí ló fi nu ojú. Kì í jẹ́ wáyé kó a máa wá gbo ojú kọ́ o, ò fẹ́ fọ́ wọn ní ó fi nù ni ó fi nù yẹ, á fi nù báyìí gbogbo ojú náà, á fi nù gbogbo ojú náà. Wọn à ní o máa lọ fi yẹ̀pẹ̀ fi gbó ojú bíi kí wọ́n ṣe kálítà kálítà kọ́ o, ó fi nù yẹ, ó fi nù gbogbo ojú ẹ̀ báyìí yẹ. Ẹ̀rí torí pé Ọlọ́run ní famsahu bi wujuhikum, yẹ̀pẹ̀ yẹn náà òun ní kẹ́ fi ṣe kíni, òun ní kẹ́ ẹ fi nu ojú yín. Ojú ìjẹ́ pé ojú lákọ̀ọ́kọ́ nù. Fàbádà al-Qur'an bil wajh, Qabla al-yadayn. Ẹ pé níbi ètò àwọn ohun tá a fẹ́ nù, ohun tí Kùránì tọ́lọ́hun ní àkọ́kọ́ nù, òun náà ní kí ni ojú. Qala nabiyyu sallallahu alayhi wa sallam, láyé yẹn ibi pé ojú lákọ̀ọ́kọ́ nù, anábì ní ibda'u bima bada Allahu bi. Ibi tọ́lọ́hun gbé bẹ̀rẹ̀, ibẹ̀ náà ni wọ́n tó fẹ́ ṣe táyà mọ́, ibẹ̀ náà ni wọ́n náà bẹ̀rẹ̀. Tó bá ti ṣe bisimilahi, tó ti náà ní Allahu akbar, tó bá ti gbé ọwọ́ ẹ̀ náà báyìí, ó fi àfi nu ojú. Lẹ́yìn ìgbà tó wá nu ojú náà, wa kaffayhi, wọ́n fi wá nu, ó wá nu kí ni, ó nu ọwọ́. Níbòmíì àwọn fẹ́ gbé ká fi ọwọ́ ẹ̀ pé a wà fi inú ọwọ́ ọ̀tún, inú ọwọ́ òsì báyìí, a fi nu eré ọwọ́ ọ̀tún, a wà mú ti ọwọ́ ọ̀tún náà, a fi nu ti ọwọ́ òsì. Ẹ̀ pé a ti nù nìyẹn, tó ń gbé a ti fi yẹ̀pẹ̀ yẹn fi gbá ìsàlẹ̀ tẹ́lẹ̀, a ti fi gbá báyìí, ẹ̀ pé yẹ̀pẹ̀ yẹn ti wà nísàlẹ̀ inú ọwọ́ wa, orí ọwọ́ wa nísìnyí, a wà fi tòsì fi lù báyìí, a fi nu gbogbo ọwọ́ wa. Bí ló sì fẹ́ dé, àfẹ́ gun, àfẹ́ fà wá wo bí o, níbi ọwọ́ wa nìkan bí òkèèrè ọwọ́ wa ń bí nìkan lánù. Tá a bá sì ń gbá afẹ́ nù báyìí papọ̀ báyìí náà ní ká nù báyìí náà ní tó àtàkùsẹ́ hasil, ohun tá a fẹ́ lò àti rí àti gbà àti nù inú ọwọ́ àtẹ̀yìn ọwọ́ méjèèjì àti ń pé kíni àti nù abáparí táyàmà. Ibi méjì náà la fẹ́ nù níbi táyàmà: ọwọ́ wa, ojú wa lákọ̀ọ́kọ́, lẹ́yìn náà ọwọ́ wa dé ọrùn ọwọ́, débi ọrùn ọwọ́ wa, ibẹ̀ náà ni àánú dé. Àtọ̀lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ó fún wa ní orí ọ̀fẹ́ pé bí yóò bá sí inú ẹ̀sìn wa, Ọlọ́run tó fún wa ní pààrọ̀, Ọlọ́run tó sórí bẹ́ẹ̀ fún wa, Ọlọ́run náà là fún ní ọpẹ́. Ọlọ́run bá kó wá fi gbogbo yìí tá a máa wá sí, Ọlọ́run kó máa sí ní ohun tí ó máa mọ́kàn wa, kó sì máa wá kó máa máa wá ara wa, kó wá ṣe wá ní ọlọ́kàn mímá, kó sì ṣe ara wa ní ara mímá, kó má ṣe ara wa ní ẹ̀ra ẹ̀gbin, kó wá yá pàdé Ọlọ́run ọba pẹ̀lú mímá, kó wá kà wá kún àwọn tó wọnú àlìjánnà méjèèjọ látara mímọ́ tí a bá ń ṣe. هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.